Mo kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú àṣálẹ́ níbikíbi tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí. Ẹni tó wà lójú àtẹni tó wà lójú ọ̀nà, àtẹni tó wà nínú ilé, àtẹni tó ń jáde, mo kí gbogbo wa. Ẹ káàbọ̀. And there is this video tí mo rí téèyàn kan ń béèrè pé kí ni Aláàfin tuntun, Aláàfin Owóadé, ó ní kí ló ṣe tó ń gbógun tì í. Bóyá nìyẹn ò sí láyé, bóyá kò gbọ́ràn ni o, kò mọ gbogbo nǹkan tó ń lọ tó fi ń béèrè pé kí ni Aláàfin Owóadé ṣe. Egbìrìn ọ̀tẹ̀ bá ṣe ń pàkan nìkan rú. Ọba tó ṣẹ̀ jẹ, tó jẹ́ pé ìjà ló gbé wá. Ó yẹ kí lóòótọ́ kò sí nǹkan tó burú. Àwọn tó wá yẹ Aláàfin sí during the coronation tó bá lọ wò wọ́n, especially the obas and the important personalities and àtàwọn tó wá láti other regions within Nigeria, people like Sultan of Sokoto and others. Aláàfin gbéra, ó lọ ṣe ẹpẹ̀lẹ́ ń bẹ̀ yẹn sí Sultan of Sokoto, which is very good. Kò sí nǹkan tó burú ń bẹ̀. Bẹ́ẹ̀ ó dàbí pé lílọ tí Aláàfin Owóadé lọ sí Sokoto, ó dàbí pé ó ní mission míì, kì í ṣe pé ó kàn lọ dúpẹ́ lásán. Nǹkan oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ níbẹ̀. The first thing ni pé bí ọmọ Aláàfin àná tó wà ní House of Representatives bó ṣe address gathering yẹn tó ń sọ pé the head of the Southern Protectorate, Aláàfin Ọ̀yọ́ was never the head of Southern Protectorate. Ibi tó ń pè ní Southern Protectorate kò kí ń ṣe ibi tó ń pè ní Yorùbá nìkan léni. Midwest, East, Eastern Region and Western Region, and later tí Midwest join wọn. Àwọn ló ń pè ní Southern Protectorate. Aláàfin Ọ̀yọ́ was never the head. Bí ipò kan jánu nìyí. And most especially, arákùnrin yẹn ní mission míì. Àwọn yẹn ló ń kó sórí Aláàfin. Ó yẹ káláàfin kó rọra ṣe. Ó yẹ káláàfin kó rọra ṣe. When ìgbà tó Aláàfin wá ń tó gba mic tó ń sọ̀rọ̀, he was talking about collaboration. Ó yẹ ká béèrè lọ́wọ́ Aláàfin Ọ̀yọ́, Aláàfin Owóadé. Eré wo ni ajá ń bá ẹkùn ṣe? Irú collaboration wo ni Aláàfin fẹ́ látọ̀dọ̀ Sultan as people that are called Yorùbás? Mi ò rò pé ó ní collaboration kankan tó lè jáde láti Sokoto sílẹ̀ Yorùbá, síbi tá à ń pè ní Yorùbá lẹ́ni tí ó tù fẹ̀ ju Sharia lọ. Sharia ò dẹ̀ kàn wá. Ìkọjá àyè ni. Sharia ò kàn wá. Sharia is none of our business. Kò kàn wá. Ṣé ká máa gé apá àwọn ọmọ ìyá wa, ká máa gé tí wọn? Sharia ò kàn wá. Bíi pé Aláàfin ń pilẹ̀ ogun ni. Wọ́n ní tí ọmọdé ò bá bá ìtàn, á bá àrọ́bá, àrọ́bá ní bàbá ìtàn. Ìgbà tí ọba Owóadé ti jọba ló ti di àgbàlagbà. Ó yẹ kí àgbàlagbà Aláàfin Ọ̀yọ́ náà kó bá ìtàn. Ó yẹ kó gbọ́ ìtàn. Eré wo ni ajá ń bẹ́kùn ṣe? Ṣé Aláàfin Ọ̀yọ́ tó sọ pé òun fẹ́ collaboration with Sokoto Caliphate, ṣé kò gbọ́ nínú ìtàn ni pé àwọn Fúlàní Ló tú Ọ̀yọ́ Kàtúngà, kò gbọ́ pé àwọn ló túká. Ṣé Aláàfin Ọ̀yọ́ ò mọ̀ pé up till now pé àwọn Fúlàní darandaran, àwọn Fúlàní ọ̀daràn, pé wọ́n ní gbogbo ibi tó ń pè nílẹ̀ Yorùbá léni, pé wọ́n ní wá lára, pé wọ́n jẹ́ káwọn èèyàn wa dáko? Ó yẹ k'Aláàfin kò yẹ kó sọ̀rọ̀ kọjá nǹkan tó bá lọ sí Sókótó. Kó kàn dúpẹ́ lọ́wọ́ Sultan of Sokoto pé ẹ ṣé ò tẹ́ wá. Kì í ṣe a nídìí collaboration kankan. Bíi pé àwọn Ọ̀yọ́ tó ń pera wọn pé àwọn nìkan ní Yorùbá, bíi pé àwọn ní ìṣòro gbogbo ibi tó ń pè nílẹ̀, excuse me, bíi pé àwọn ní ìṣòro gbogbo ibi tó ń pè nílẹ̀ Yorùbá lè nínú. Aláàfin Ọ̀yọ́, excuse me, òun ló jẹ́ kí á lù sí Ìlọrin. Òun ló rán Àfọ̀njá ní iṣẹ́ dé tòrutòru. Ó ní kó lọ kógun ja ìlú ìyá Aláàfin. Ó dẹ̀ jẹ́ èèwọ̀. Ó wà lára nǹkan tá Àfọ̀njá tó yarí. Ó tún rán kò lọ. Ó tún rán Àfọ̀njá, Ààrẹ Ọ̀nà Kakanfò ìgbà yẹn. Ó tún rán níṣẹ́ míì, nìyẹn wá lọ. Ibi tí ìyẹn ti wùyẹ́ nìyẹn o. Bó ṣe ń bọ̀ ló send igbá sí Aláàfin, àfi káláàfin ṣígbá. Ibi tí ìyẹn ti sọ, tí ó ti decide pé òun fẹ́ ja ìjà agbára kóun dúró lọ́tọ̀ nìyẹn. Kó tó pe àwọn Fúlàní lọ́wẹ̀, kó tó bẹ̀ wọ́n lọ́wẹ̀. Kan tó fi jẹ́ pé at the end of the day, àwọn Fúlàní náà ló yanjú Àfọ̀njá. So kò sí láti ìgbà yẹn, láti bí 17 or 16th century, àwọn Fúlàní ò jẹ́ kí ilẹ̀ Yorùbá gbádùn. So eré wo ni ajá Yorùbá? Eré wo ni ajá Òtúfẹ̀? Eré wo là ń bá ẹkùn àwọn Fúlàní ṣe? Ṣé àmọ́ irú collaboration tí Aláàfin fẹ́ láti collaboration, ṣé irú collaboration tí Aláàfin fẹ́ látọ̀dọ̀ àwọn Fúlàní lélẹ́yìí? Oh, sorry. Ṣé irú collaboration yìí?
Mi monnima ma danna comment ɗum giɗɗa.
Eh?
No a yiɗan ma danna.
Bóyá irú collaboration tí Aláàfin fẹ́ nìyẹn.
To no mi jalne ma danna comment jaleɗe ay min jalne.
Ṣé irú collaboration tí Aláàfin Ọ̀yọ́ fẹ́ látọ̀dọ̀ Fúlàní nìyẹn? Eh? Nǹkan tá sọ kan tó ń sọ pé kò kó bó bọ̀ kò bọ́. Ṣé irú collaboration yìí tí àwọn Fúlàní ò jẹ́ káwọn èèyàn wa dáko? Irú ká need collaboration kankan látọ̀dọ̀ àwọn Fúlàní. Nǹkan tá a ní ó tó wa jẹ. All we need in Yorùbá land is peace. Káwọn kí àwọn èèyàn wa kàn lè dáko. We should be able to feed ourselves. A ò need the collaboration kankan látọ̀dọ̀ àwọn Fúlàní. Kò sí collaboration kankan tá a need. We should be able to stand on our feet. Ó yẹ kí Aláàfin kó lọ sí Sókótó kó dẹ̀ dúpẹ́. Ṣíkènà. Kì í ṣe pé kó lọ sí Sókótó kó lọ máa jìjà àgbà. Ṣé Sultan of Sokoto ló fẹ́ wá bá jìjà àgbà nílẹ̀ Yorùbá? Ṣé Sultan ṣó lọ fẹjọ́ sùn Sultan of Sokoto ni? Tí agbẹnusọ Aláàfin, ìyẹn ọmọ Aláàfin Adéyẹmí tó wà ní House of Rep, tó fi ń sọ pé the head of Northern Protectorate and the head of Southern Protectorate. No, Aláàfin was never the head of Southern Protectorate. The only reason tá a fi ń sọ pé Ọọ̀ni ni olórí aládé ni pé torí ó wà ní pé nǹkan tí ìtàn tí gbogbo wa nígbàgbọ́ sí pé Òtúfẹ̀ ni gbogbo wa ti wá. Bó tilẹ̀ jẹ́ pé àwọn ìtàn kan sọ fún wa pé gbogbo wa kọ́ ni ọmọ Odùduwà. Ṣùgbọ́n gbogbo ibi tá à ń pè nílẹ̀ Yorùbá lẹ́ni la ń sọ pé Òtúfẹ̀ ni gbogbo wa ti ṣẹ̀ wá. So Be that as it may, reason tá fi tí gbogbo wa fi gbà fún Ọọ̀ni of Ifẹ̀ nìyẹn. Kò sọ́ba kankan ní Ondo State àbí ní Àkókó, within Ondo State including Àkókó àbí Èkìtì àbí Ìjẹ̀ṣà, tó lè gbà fáláàfin, torí àwọn some of these obas gan-an wọ́n ju Aláàfin in position, ìlú wọn ju Aláàfin, torí àwọn ìgbà táwọn Fúlàní lé àwọn Ọ̀yọ́ kúrò lọ́yọ̀ọ́ Kàtúngà wọ́n wá tẹ àgọ́ Ọ̀já dó. Wọ́n bá àwọn èèyàn ní àgọ́ Ọ̀já kan tó overthrow àwọn tó wà ní àgọ́ Ọ̀já. So most of àwọn ọba wa lẹ́kìtì gan wọ́n ju Aláàfin Ọ̀yọ́ because Èkìtì was never under Ọ̀yọ́ Empire. Èkìtì was never under Ọ̀yọ́ Empire. Aláàfin Owóadé gan, because to me, religion in Nigeria is a scam. Religion in Nigeria, including the religion, the Islam in Yoruba land, especially Islam in Yoruba land, is a scam. Torí Aláàfin Owóadé, is he even somebody that could be trusted? Somebody that is not even sure of himself. Aláàfin Owóadé is not even sure of himself. Kò gbàgbọ́ nínú ara ẹ̀ gan. Because bí a ṣe rí lórí social media, up to the time that Aláàfin Owóadé was nominated, he was a Christian. Tá a gbọ́ pé ó máa as a chief executive in Canada, pé ó rẹra ẹ̀ sílẹ̀ tó máa ń clean church up to the time that he was appointed as the Aláàfin of Ọ̀yọ́, he was a Christian. So ló di Aláàfin tán. Bóyá ara condition táwọn ará Ọ̀yọ́ fún nìyẹn, ó gbọ́dọ̀ di convert sí Mùsùlùmí padà. Now he wants collaboration. So kàn lè sọ pé Muslim fundamentalist ni. He want collaboration with Sokoto Caliphate. Ṣé Aláàfin fẹ́ kólẹ̀ Yorùbá lọ sóko ẹrú ẹlẹ́ẹ̀kejì ni? Ó yẹ ká béèrè lọ́wọ́ ẹ̀ hàn. Ṣé ó fẹ́ kólẹ̀ Yorùbá lọ sóko ẹrú ẹlẹ́ẹ̀kejì? Torí bá a ṣe kà á nínú ìtàn, ìgbà tó rẹ Ọ̀yọ́, Ìbàdàn àti Ògbómọ̀ṣọ́ ni ò jẹ́ kí ogun àwọn Fúlàní kó kó gbogbo ibi tó ń pè nílẹ̀ Yorùbá lénìí. Ìgbà tí Ọ̀yọ́ Empire náà wà, àwọn ọmọ ìyá wa lẹ̀ ń tà sóko ẹrú. Àwọn ọmọ ìyá yín lẹ̀ ń tà sóko ẹrú. Bèbí ti ṣẹ́jú náà. Ayé ìgbà yẹn kọ́ la wà o. Àbí ṣé Èkìtì ló ta Bishop Àjàó Crowther sóko ẹrú? Ṣé Oǹdó ló ta Bishop Àjàó Crowther sóko ẹrú? In the whole world today, ilẹ̀ Yorùbá nìkan ló ti ta àwọn black sóko ẹrú jù. Torí 75% of àwọn tó ń ṣe DNA in Europe, in America, in Britain, DNA wọ́n trace wọn padà sí Nàìjíríà, ó ń dá wọn padà sí Nàìjíríà. Ghost DNA táwọn èèyàn máa ń ṣe, àwọn blacks tó ń ṣe DNA, ghost tó ń ṣe DNA, DNA yẹn ń dá wọn padà sí Nàìjíríà. Most of them, not all of them, most of them, DNA yẹn ń dá wọn padà sí Nàìjíríà, ó ń dá wọn padà sílẹ̀ Yorùbá. Business tí àwọn Fúlàní fi wá ṣe nìyẹn, I mean táwọn Ọ̀yọ́ Empire tó ń fi wá ṣe nìyẹn. Àwọn Ìbàdàn àti Ògbómọ̀ṣọ́ especially ni ò jẹ́ kí omi kó tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Òun ni ò jẹ́ kí àwọn Fúlàní kan máa jẹ emir nílẹ̀ Yorùbá lénìí. Ẹ bá wa sọ fún Aláàfin Owóadé kó má dá gbogbo ibi tó ń pè nílẹ̀ Yorùbá lénìí, kó má dá wa padà sóko ẹrú Fúlàní. Àmọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Middle Belt, Benue and others, báwọn Fúlàní ṣe ń pa kúkúrú tó ń bọ́ ṣe ń pa gúngùn. Ṣerú collaboration t'Aláàfin fẹ́ ṣe pẹ̀lú Sokoto nìyẹn?
We are not interested in that kind of collaboration. There was a time tí Sultan of Sokoto tó sọ pé ọmọ ìyá wọn làwọn Boko Haram, tí ò condemn bí àwọn Boko Haram ṣe ń pa àwọn èèyàn, tó sọ tó ń complain pé ìjọba ń pa àwọn Boko Haram. Aláàfin Owóadé, we don't want that kind of collaboration. We don't want that kind of collaboration, please. Ẹ fi tẹ́ ẹ bá lè gbà wá, ẹ fi wá sílẹ̀ bá a ṣe wà. Ẹni tó ń béèrè pé kí Aláàfin Ọ̀yọ́ ṣe bí ṣe ń bẹ̀rẹ̀ lélẹ̀ o, kò ì dórí àpèrè, ó ti ń fa wàhálà, ó ti ń gbógun wọ̀lú. There was this video tí mo wò, wọ́n ní ìtumọ̀ Ọọ̀ni ní ọ̀wọ̀ ni, pé ẹni tí ò bá Ọọ̀ni Ifẹ̀ kò kí ń ṣe ẹni tó ń kàn lábùkù, kì í ṣe ẹni tó ń kàn lábùkù. Omi tí wàá tẹ̀yìn wọ̀gbìn Aláàfin Ọ̀yọ́ lẹ́nu báyìí o. Ẹ sọ pé kó sinmẹ̀dọ̀. Ẹ bá wa sọ fún kábíyèsí Aláàfin Ọ̀yọ́ kó ṣe jẹ́ o, kó sinmẹ̀dọ̀. Ṣebí after tí Aláàfin Ọ̀yọ́ kan olórí ọba aládé nílẹ̀ Yorùbá tó rò pé ó ń kàn lábùkù ni wàhálà ti chairmanship Ọ̀yọ́ Council of Obas ló bẹ̀rẹ̀. Tó bá yẹ pé Aláàfin Ọ̀yọ́ ò ṣe nǹkan tó ṣe lọ́jọ́ yẹn, tó yẹ pé ó dìde kó dì mọ́ Ọọ̀ni ní gbogbo níjà wá parí. Ṣùgbọ́n ó jan pàpà mọ́lẹ̀. I continue to say that. Ó ń jan pàpà mọ́lẹ̀ fún bàbá bàbá ẹ̀, ẹni tó jókòó sórí àpèrè bàbá bàbá ẹ̀. Prince Adéyẹyè Ògúnwùsì ó yàtọ̀ sí Ọọ̀ni Ògúnwùsì. Ọ̀wọ̀ ni Ògúnwùsì lélẹ́yìí, kò kì í ṣe Prince Adéyẹyè. Ẹni tó bá ti jókòó sórí àpèrè tí Ọ̀rànfẹ̀ jókòó sí, bàbá everybody ni. Ẹni tó jókòó bá ti jókòó sórí àpèrè tí ọba Mákin jókòó sí, bàbá everybody ni. So ọ̀wọ̀ ni Ọọ̀ni of Ife must be respected by all and sundry. It's not optional. So ẹ bá wa bí Aláàfin Ọ̀yọ́ pé a ò need the collaboration. A ò need the collaboration Sharia. Bó tilẹ̀ jẹ́ pé kí Aláàfin Ọ̀yọ́ kó tó di Aláàfin, kí Prince Owóadé kó tó di Aláàfin Ọ̀yọ́, Kìrìsìtẹ́nì ni, ó ti di Kìrìsìtẹ́nì. Kìrìsìtẹ́nì ni ní Canada. Ṣùgbọ́n now tí Sultan of Sokoto ti wẹ̀ padà sí Islam, ẹ̀sìn tó bá wùyàn lèèyàn ń ṣe. Ilẹ̀ Yorùbá lè àgbẹ̀bí. Ẹni tó bá wù kó ṣe Mùsùlùmí, ẹni tó bá wù kó ṣe Kìrìsìtẹ́nì, ẹni tó bá wù kó ṣe aláwo, ẹni tó bá tẹ́ lọ́rùn ó lè má ṣe kankan. It is not compulsory in Yorùbá land. Ó tù fẹ̀rà ń pebí. Bó tilẹ̀ jẹ́ pé ẹ sọ pé ẹ̀yin nìkan ló ń jẹ́ Yorùbá. Tó bá pẹ́, ìgbà tá àti ẹ̀ ṣéǹjì orúkọ. Ṣùgbọ́n ẹ bá wa sọ f'Aláàfin pé kó ṣe mẹ̀dọ̀. Tí ìlú bá ti ń pariwo jù, tí gángan bá ti ń pariwo jù, bó ṣe bàtà ló ń pariwo jù, ó ṣe tán tó fẹ́ ya. Bàtà Aláàfin ò ní ya o. Gángan Aláàfin ò ní ya o. Gángan Aláàfin Owóadé ò ní ya o. A fẹ́ kí Aláàfin Owóadé kó padà sẹ́yìn, kó ṣàtúnṣe, kó ṣàtúnṣe, kó ṣàtúnṣe. Kábíyèsí Aláàfin Ọ̀yọ́, kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o. Ẹ ṣàtúnṣe. A fẹ́ rí i pé Aláàfin Ọ̀yọ́ kó bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti ṣàtúnṣe.
Bí Aláàfin Ọ̀yọ́ ṣe gbéra lọ sí Sókótó yẹn, kó gbéra lọ sí Ilé Ifẹ̀. Bí Ọọ̀ni Ọ̀jájá Ògúnwùsì bó ṣe gbéra lọ sọ́yọ́ nígbà tó jẹ́ Ọọ̀ni, tó lọ kí bàbá wa, ikú bàbá yèyé, Aláàfin Ọ̀yọ́ tàná, Ọba Lámídì Adéyẹmí, kí Aláàfin Owóadé kóun náà gbéra kó lọ sífẹ̀, kó lọ sífẹ̀, kó lọ kí Ọọ̀ni Ògúnwùsì. Nìjà bá parí, lariwo wá tánlẹ̀. Ṣùgbọ́n tí ò bá ṣe bẹ́ẹ̀, ó mì pé ó ń pète ogun nìyẹn o. Torí a ti sọ bẹ́ẹ̀ pé Aláàfin ń pète ogun. Ó ń pète ogun. Òrìṣà má jẹ́ ó tẹnu mi jáde. Ṣùgbọ́n ká tó gbàgbọ́ pé Aláàfin ò pète ogun, kó ṣàtúnṣe. There is still time for reconciliation. There is room for this reconciliation. Aláàfin Ọ̀yọ́, Ọba Owóadé, should do that before it's too late. Lákòótán, gbogbo ọmọ Òtúfẹ̀, a ní collaboration kankan tá a fẹ́ ṣe pẹ̀lú Sokoto Caliphate. The only thing tó lè wá láti Sokoto Caliphate ni Sharia. Sharia ò dẹ̀ kì í ṣe nǹkan tá a fẹ́ nílẹ̀ Yorùbá. Ìyọjúràn ni, ìkọjá àyè ni. There was a time tí mò ń wo one of the video wáàsí, excuse me, wáàsí bàbá Ifá ọmọ geography Markaz Lágége tó sọ pé kò síbi gbogbo tí Islam bá ti gbinlẹ̀, gbogbo ibẹ̀ máa ń dàrú ni. Ó ní báwo ni Afghanistan ṣe rí? Ó ní báwo ni Iran àti Iraq ṣe rí? Ó ní báwo ni Yemen ṣe rí? Ó ṣà ń darúkọ gbogbo ibi tí Islam gbinlẹ̀ sí, tí crisis dẹ̀ gbinlẹ̀ sí, tó jẹ́ pé wọ́n mú ìpànìyàn lọ́kùnkúndùn. I watched a video some days ago. Wọ́n mọ ọwọ́ èèyàn kan, mi ò mọ nǹkan tó ṣe. Wọ́n dẹ̀ mọ́bẹ, wọ́n dẹ̀ gé ọwọ́ yẹn. Now, ọmọ tí wọ́n dákúnjọ́ ikú fọ́mọ tó convert sí Christianity ní Zamfara. A ò fẹ́ irú collaboration yẹn nílẹ̀ Yorùbá. Aláàfin Ọ̀yọ́, Ọba Owóadé, a ò fẹ́ irú collaboration yẹn. We are one of the peaceful people in the world. We love to live in peace. Ẹ má fi ṣàríà dá wàhálà sílẹ̀ Yorùbá. Ẹni tó bá wù kó ṣe Islam, ẹni tó bá wù kó ṣe Christianity, ẹni tó bá wù kó má ṣe nǹkan kan. Religion should be a personal thing. Religion should not be compulsory. Anybody tó bá fẹ́ ṣe nǹkan tó wù kó ṣe nǹkan tó wù. So Aláàfin Owóadé, there is time for reconciliation. Majority ọmọ Òtúfẹ̀ ló ń bínú sí yín. Ká sọ fún yín dáadáa. Majority ọmọ Òtúfẹ̀ ló ń bínú. Torí bẹ́ẹ̀ ṣe wọ́ Ọọ̀ni ńlẹ̀. Ẹ tètè ṣàtúnṣe. Bẹ́ẹ̀ ṣe lọ sí Sokoto yẹn, ẹ wáyè, ẹ gba Ilé Ifẹ̀ lọ. Ló bá tán, ní ayọ̀ wá wọlé, ní àlàáfíà wọlé, ní ò wá síjà mọ́, ní ò wá sọ̀tẹ̀ mọ́, ní ogun wá tán. Gbogbo wàhálà tán kó sí Aláàfin lórí, Ààrẹ Moruf àti Ààrẹ Òpìtàn ló bẹ̀rẹ̀. Báwo ni Ààrẹ Òpìtàn ṣe bẹ̀rẹ̀? Ààrẹ Òpìtàn ló kọ́kọ́ sọ pé Yorùbá, àwọn kan ní Yorùbá, àwọn kan ní Òtúfẹ̀. Nígbà tí gbogbo wa tí táwọn baba ńlá wa ti agree láti adopt Yorùbá in 1909, if I'm not making mistake, Kò yẹ kí àwọn kan tún wá jáde kán máa dá wa sí méjì pé àwọn kan ní Yorùbá, ọ̀kan ní Òtúfẹ̀, pé gbogbo wa ní Òtúfẹ̀, ṣùgbọ́n àwọn Yorùbá kan lọ́tọ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àlùmọ̀rúfù náà ló kọ́kọ́ jáde pé a ti jẹ Aláàfin o, kí Ọọ̀ni of Ifẹ̀, Ọba Ògúnwùsì Ọ̀jájá, kó má pera lólórí aládé mọ́, which is very unfortunate. Gbogbo yẹn ló kó sí Ọba Òwòadé, ló kó sí lórí. Ọba Òwòadé náà tí ò lérò pé òun lè di Aláàfin, tó rí gbedébi ire tó di Aláàfin, ó yẹ kóun fúnra ẹ̀ náà lè fọgbọ́n ṣe. Kò yẹ kó wo ariwo ọjà. Aláàfin Ọ̀yọ́ ń wo ariwo ọjà. Kò yẹ kó wo ariwo ọjà. Ó yẹ kó fi làákàyè ṣe. Ó yẹ kó fọgbọ́n ṣe. Oore ọ̀fẹ́ táláàfin máa fi continue. Ọgbọ́n táláàfin Ọ̀yọ́, Ọba Òwòadé, tó máa lè fi ṣe àtúnṣe. Ọlọ́run á fi fún un. A bá Aláàfin Ọ̀yọ́ dúpẹ́. Wọ́n sọ pé Sultan of Sokoto ó ti wẹ̀ padà sínú Islam. Ìyẹn ò kì í ṣe ìṣòro tiwa. Ìgbéga, ìlọsíwájú gbogbo ibi tá à ń pè nílẹ̀ Yorùbá lénìí, nǹkan tó concern wa nìyẹn. Nǹkan tó jẹ wá lógún nìyẹn. Ẹ̀sìn tó ń ṣe kò ní meaning. Ẹ̀sìn tó ń ṣe ò jọ wá lójú. Torí pé àìmọye ìmáàmù, àìmọye pásítọ̀, àìmọye babaláwo tó jẹ́ pé inú wọn jìn, tó jẹ́ pé wọ́n burú, tó jẹ́ pé wọ́n burú, tó jẹ́ pé ìkà ni wọ́n, tó jẹ́ pé ìkà ni wọ́n. Babaláwo pọ̀ jàǹtìrẹrẹ tí wọ́n jẹ́ èèyàn gidi. Àlfáà pọ̀ jàǹtìrẹrẹ. Pásítọ̀ pọ̀ jàǹtìrẹrẹ tó jẹ́ èèyàn gidi. Bẹ́ẹ̀ kò jẹ́ dandan pé tí torí pé èèyàn ti jẹ́ pásítọ̀ àbó jẹ́ àlfáà pé èèyàn gidi ni. Kò rí bẹ́ẹ̀, nǹkan tó bá wo oníkálukú kó ṣe. Alhaji Owóadé, lẹ́ẹ̀kan sí, a fẹ́ kẹ́ ṣàtúnṣe. Ẹ ṣàtúnṣe. Kí gbogbo ibi tá à ń pè nílẹ̀ Yorùbá lénìí, torí pé àìlóore ọ̀fẹ́ láti yí orúkọ yẹn padà. Gbogbo ibi tá à ń pè ní Òtúfẹ̀ lénìí, kí peace lè wà, kí ìlọsíwájú lè wà, kí ní gbogbo ẹkùn Nàìjíríà bá a ṣe jẹ́ ọ̀kan gbòógì, ká lè máa jẹ́ ọ̀kan gbòógì lọ. Aláàfin Ọ̀yọ́, ẹ ṣàtúnṣe o. Kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o. Kẹ́ ẹ pẹ́ pẹ́ pẹ́, kẹ́ ẹ gbó gbó gbó, kẹ́ ẹ tọ́ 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 o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share